Mẹ́ta ló wà: àgbà ọjọ́ orí, àgbà ìmọ̀, àgbà ọ̀lẹ. Ìkẹta yìí làwọn èèyàn wò. Àgbà ọjọ́ orí àwọn èèyàn mọ̀, àgbà ìmọ̀, àgbà ọ̀lẹ. Sẹ́ẹ̀rí gbogbo ọ̀lẹ tẹ́ bá jù lọ, wọ́n ṣàgbà ni. Tẹ́ bá kẹ́ wọn, tẹ́ bá ṣàánú wọn ní gbogbo ọ̀nà tẹ́ bá pàdé wọn, yóò dà yín lágbàá, yóò sàn yín lágbára tápá wọn ní ká. Tẹ́ bá bá wọn onímọ̀lé ẹ̀ ní tẹ́. Tẹ́ bá bá wọn tó lójú orí jù yín lọ lé, ìyẹn máa ń gbé káyé má lè rí ìdí èèyàn. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn dì í mú. Ọjọ́ tẹ́ bá lọ síbi kan, tẹ́ bá ti rí ẹni tẹ́ mọ̀ pé ẹni jù lọ lọ́jọ́ orí, gbogbo ọgbọ́n tẹ́ bá lè dá sí ẹ̀dá. Tẹ́ bá pàdé àwọn onímọ̀, gbogbo ọgbọ́n.